Kò sí alágbára tóbìnrin ò fi ète jealousy ṣèkiri. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ ìyàwó kan lára àwọn ìyàwó ẹ̀. Ìyàwó yìí, nínú ìran wọn, wọ́n máa ní honey, oyin. Oyin yẹn wà lára oyin tó dáa jù lágbàáyé. Tánàbí bá ti kírun ìṣá ìtàn, ayádọ́ ẹ̀ alá oyin yẹn, torí oyin yẹn máa ń jẹ́ kó tètè lè sùn. Àwọn ìyàwó méjì, ìyàwó Aisha àti ìyàwó Hafsa, wọ́n wá ṣe meeting pé àá ẹ kí níbẹ̀ lára oyin, ẹjẹ́ àwùwà obìnrin fún kánẹ́bí ọmọ pọ́bìnrin sì tún ni wá, kó lè mọ̀ yí pé kò sóbìnrin tí ò létè. Wọ́n bá plan fànàbì ọlá oyin tán padà bọ̀, ọgbà ẹnu ọ̀nà ìyàwó Aisha. Ìyàwó Aisha ní, "Baálé mi, kí ló ń rùn báyìí?" Ànábì ní òsín kankan tí ń rùn. Wọ́n dẹ̀ mọ̀ pé inú tí ànábì kórìíra jù ní ìdọ̀tí àti òódọ̀, òórùn burúkú. Ọlọ́kọ mi, jẹ́ kí n gbóòórùn ẹnu ẹ. Ànábì bá gbẹnu sí, ó ní, "Òórùn yìí burú pọ̀, kí lẹ jẹ́?" Ànábì lóyin ni mo lá. Ó ní, "Ojoojúmọ́ lẹ̀ mọ́ ńlá." Ànábì ní mọ̀ mọ́ ńlá. Ó lé yí ọ̀dà o, èyí ọ̀dà o. Ànábì ní mo tó lá oyin yẹn mọ́. Ó tó kọjá lẹ́nu ọ̀nà ìyá wa Hafsa. Ànábì ọmọ ìpín ẹjọ́ plan rẹ̀ ni lónà bá ní jẹ́ ọkọ mi, ẹjẹ ẹtì ẹ̀jẹ̀ ń gbóòórùn ẹnu yìí. Òun náà ní, "Òórùn yìí burú pọ̀, òórùn yìí burúkú jù." Ànábì ní mo fọlọ́ ń búra àwọn tó lá oyin mọ́ láyé. Ọlọ́nìrì ànábì, lima tuharrimu ma ahalla Allahu laka tabtaghi mardata azwajik. Kí ló dé tí ètè obìnrin dẹ̀ wàá mú ẹ? Torí káwọn ìyàwó ẹ̀ má sọ pé tó o ti búra lé lórí, o tó padà síbẹ̀, ó dẹ̀ pa ìyàwó yẹn tì. Ní ti ń jóbìnrin nìyẹn. Tó bá dọ̀rọ̀ owú jíjẹ, kò sí ẹni tí obìnrin ò lè fi owú jíjẹ ṣe. Bí ò bá rí bẹ́ẹ̀, ojú ni màálù ń rọ́kò ọ̀bẹ ọ̀dà lọ́rùn. Káwọn ọkùnrin náà ò fi rora wa wò. Aspect ibẹ̀ yẹn lọkùnrin gbọ́dọ̀ tí wọ́n múra ìwálẹ̀. Kò gbọ́ pé ìyàwó ẹ̀ ń bẹ nínú room pẹ̀lú ọkùnrin kan, tó o sì mọ̀ pé wọ́n jọ wọlé ni, tó o sì mọ̀ pé wọ́n ń bára wọn ṣe nǹkan, wò bó o ṣe feel nínú ara. Báwo ọkùnrin ṣe máa ń feel náà lóbìnrin máa ń feel o. Ló fà tó jẹ́ pé tó o bá níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, tó o bá sùn dọ̀kan, tó o bá dé ńjọ́ kejì, tó o bá gbé ìjà pàdé ẹ̀, ó múra ẹ̀ wálẹ̀ fún ni o. Ojú ni màálù rán ọ̀bẹ ọ̀dà lọ́rùn. Àmọ́ o, gbogbo jowújowú láyé, irinṣẹ́ ìjà obìnrin tó burú jù jealousy ni. Ó burú ju supersonic missile lọ, ó burú ju ballistic missile lọ. Wọ́n báyé jẹ́, wọ́n bọ̀rùn jẹ́ pẹ̀lú nǹkan tá ń pè ní jealousy. Ẹ̀yin alágbára ayé, mẹ́rin níyàwó. Àwọn obìnrin kan bẹ láyé, ìyá owó ni wọ́n, owó lọ́wọ́ wá ń bẹ ní ìyàwó tálágbára ọ̀fẹ́. Owó nìkan làdánwò ayé ẹ̀. Bí ọba ti sọ́wọ́ ẹwà tì, níjọ́ tó bá fẹ́ rí díẹ̀, ọ̀nà ẹ̀ ti jìn. Àwọn kan bẹ, ìyá wàhálà ni. Gbogbo ìgbésí ayé ẹ̀ yọ ọmọ dá wàhálà sílẹ̀ fọkùnrin yẹn ni, kò ní jẹ́ kó nísinmi. Àwọn kan bẹ nínú ìyàwó, ìyá ọmọ ni. Ìyá ọmọ yàtọ̀ síyàwó. Obìnrin mi bẹ tó jẹ́ pé ọjẹ́ lọ́mọ ni. Bí èèyàn bá jẹ wèrè lọ́mọ, èèyàn ó bí fún wèrè. Wèrè á máa bímọ fún èèyàn gbà mí, wèrè tí ń yọ́lé sùn, wèrè aláṣọ tí wọ́n gán mọ̀ pé wèrè gedegbe lélẹ́yìí. Ẹni ó jẹ́ ìyàwó lè má bímọ, ẹni tí èsè ìyàwó lè bímọ. Ọlọ́run sì lè kó pọ̀ fẹ́ lòmíì, yóò jẹ́ ìyàwó, yóò tún jẹ́ abiyamọ. Lànàbì fi sọ pé khairu nisa'i wadudu walud. Ètò dáa jù nínú obìnrin lélẹ́yìí tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀jọ́ kan, tó tún wá bímọ, tó kó méjèèjì pọ̀. Ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin, òníyàwó fọkànbalẹ̀. Ìyẹn gangan ní jẹ́ ìfọkànbalẹ̀. Ìyá àfọkànbalẹ̀, ànábì ń tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́ni pé Allahumma inni a'udhu bika min imra'atin tusayyibuni qabla al-masib. Ọlọ́run, ìyàwó tí ó sọ mí dàbẹ̀wú, tí ó sọ mí darúgbó ọ̀sán gan pẹ̀lú fìtínà oríṣiríṣi, tí ó lé mi wọ sàárè, ọlọ́mọ gbèmí pàdé ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀ nínú ayé, ìyàwó fọkànbalẹ̀ ló yẹ ká wá. Al-Qur'ani wa min ayatihi an khalaqnakum min anfusikum azwajan litaskunu ilayha. Torí ká ẹ lè nífọ̀kànbalẹ̀, the primary reason tá a fi ní ká ẹ fẹ́ yàwó, ká ẹ lè fẹ́ yàwó fọkànbalẹ̀ ní. Bó o bá ti fẹ́ yàwó tí ò fi ọlọ́kànbalẹ̀, tí màá pọ̀ wà nù náà já àná máa yé o. Èyí ni mo wá rò lọ, tí mo wá rò bọ̀, mo wá bá a dórí ọmọge ṣáídá. Ha! Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ jowú mọ níwọ̀n. Àmọ́ bóyá òdodo ni táwọn èèyàn ń gbé kiri o. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn lọ̀rọ̀ rí, ẹ jowú mọ níwọ̀n. Wáì tẹ́ ẹ fẹ́ fi sledgehammer pa rẹ̀? Ha! Ìhòòhò obìnrin, Ànábì gan sọ wípé Èyíkéyìí ọkùnrin tó bá bóbìnrin lò pọ̀ tó tú ìhòòhò ìyàwó rẹ̀ síta, Ọlọ́run ò ní yọ́nú sí láyé, kò ní yọ́nú sí lọ́run. Ìhòòhò obìnrin mà lápẹ̀lẹ́ gan ni. Tó bá jẹ́ ìhòòhò ọkùnrin ní kí ni wọ́n fi ṣe? Àìmọye gbọ́rọ̀ ọkùnrin tí wọ́n fi sọ́ọ̀kì tírélà lẹ́sẹ̀ títì. Tí bẹ́ẹ̀ nìkan gbé kíní ọkùnrin tó lóun ó fi gbowó lọ́wọ́ ọkùnrin tó bá járìn dìní, yóò sọ fún ni pé ṣé kó wọ́n send original sí ọ tó bá nídìí ẹ̀. Tọkùnrin nìyẹn. Àmọ́ tóbìnrin, wàláhì, obìnrin lè commit suicide. À ń fẹ́ra ni lọ́kọ, ó sì di ní tá a fẹ́ para ẹni, ó sì di ní tá a fẹ́ báyà rẹ̀ ni jẹ́, á dábànújẹ́ sílẹ̀, depression sọ́kàn ẹni tó ṣẹlẹ̀ sí. Àwọn ọmọ ẹ̀, ìbànújẹ́ ayérayé ni. Àwọn ẹbí ẹ̀, ìbànújẹ́ pátápátá. Àwọn ọ̀rẹ́ ẹ̀, òun gangan tó bá fẹ́ jáde yóò máa feel pé ìhòòhò lòun rìn jáde. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá fẹ́ jowú, ẹ máa fọpọlọ jowú. Eléyìí tó bá ti burú jù, téèyàn bá jàre jàre jàre, èèyàn lè padà jẹ̀bi o. Nǹkan mi bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe in the right way, ayó praise yín pé yes, kí ló dé tóun náà ṣe báyìí fún un abá àkódà. Àmọ́ téèyàn bá ti fi sledge hammer páyì rẹ̀, kò sí ní tí gbẹ̀yìn ẹ̀ tó ju àbùkù lọ. Wọ́n máa ń sọ̀tàn kan nílẹ̀ Yorùbá, irú ìṣẹ̀lẹ̀ ọmọge Ṣáídà yẹn ló fà á o. Àwọn ọ̀ràn kan ni wọ́n ń kì bẹ́ẹ̀, òpó múlẹ́rọ̀ mọ́jà alẹ́ kan. Ẹ lọ béèrè ìtàn yẹn dáadáa. Òpó ló tó múlẹ́rọ̀ mọ́jà alẹ́ ló forí kàn. Ẹ̀sìn ní Ọlọ́run ó fi ṣe ọ̀padà dìyí. Ńgbà míì, ọmọge Ṣáídà, má rò pé ń tó ṣẹlẹ̀ sí ẹ̀ yìí, má rò pé òpin ayé ni o. There is always a radiant part of every affliction. Ó possible kó jẹ́ pé Ọlọ́run fẹ́ fi promote ẹ̀ ni. Àgbọ̀ nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pé bó ṣe máa ń pín kiri nu rárá. Wọ́n ní bàbá yẹn náà ní lẹ́yìn ìgbà tó ti jẹ́ single mother. Etí ò yí ọ̀pọ̀ èèyàn ni pé àwọn àgbàlagbà ọkùnrin, wọ́n máa nídìí àwọn ìyàwó ìfọ̀kànbalẹ̀ kan, àwọn obìnrin tí ọmọ múnú wọn dùn, kódà wọ́n lè má lè bá lò pọ̀, tó jẹ́ pọ̀wọ́n tí wọ́n rí náà nínú wọn fi máa dùn, tí wọ́n sì máa rẹ́rìn, wọ́n sì máa pera wọn lọ́kọ àtìyàwó. Kò dẹ̀ sí tí wọ́n lè ṣe fúnrú obìnrin bẹ́ẹ̀. Ọlọ́run ní ètò ẹni Ọlọ́run bá ní yọ jẹ nínú owó èèyàn, kò sí bẹ́ẹ̀ ṣe lè dínà ẹ̀ yọ jẹ. Kò yé yín ni pé kò sí ọgbọ́n tálábíyamọ lè dá tílẹ̀ ò ní jẹnú ẹ̀jẹ̀. Ẹni abákádàrà pé owó rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹni bẹ́ẹ̀ yẹn kọjá, èèyàn padà yọ lọ fún lówó ẹ̀. Ètò Ọlọ́run ní ẹ̀yin obìnrin ayé, àwọn tọ́lọ́run bá kádàrà pé wọ́n jẹ díẹ̀ díẹ̀ ń bẹ̀, ẹ má fi gbónára yọ ẹ sledgehammer, kẹ́ ẹ má fọ́ kókó ọbẹ̀. Ẹ lè fọ́ kókó ọbẹ̀ gan, ẹ lè dánú níbi tá ẹ bá ti ń jowú jù. Nítorí náà, ọmọge Ṣáídà, má ṣe banújẹ́. Àríwó eléyìí rí àfíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Wàláhì, ìdààmú rẹ̀ yé Ọlọ́run. Ibi Ọlọ́run rẹ̀ ń gbé ọ lọ, òun nìkan ló yé, kò yé wọ náà. Ó possible kó jẹ́ pé sábàbí àgbéga lélẹ́yìí ọ̀jẹ̀ fún ẹ. Gbà fọ́nba tó ní ẹ, dúró tọlọ́run, kó fàdúrà. Tó bá wá rí bẹ́ẹ̀, gbà wípé kì í ṣe gbogbo yẹ̀yẹ́ ní fi dàdánwò. Yẹ̀yẹ́ mi á máa da yẹ̀yẹ́ at the end of the day. Ọlọ́dẹ̀dá kínní kan máa wọn ọkùnrin mo rí rí kọjọ mo ṣe rí. Ìgbà mélòó lọ́mọ ádámọ̀ fi bẹ́ẹ̀ ní fi gbàgbé? Nígbà míì, ẹ̀dá máa ń ṣe aburú tó jẹ́ pọ́lọ́n fẹ́ fi kórè báyàn ni o. Nísìnyí làwọn èèyàn wá ń bira wọn léèrè pé ey, ọmọbìnrin ló rẹwà tó báyìí káì. Ó possible kó jẹ́ pé bẹ́ẹ̀ lóore rẹ wà, ibi aburú yẹn lóore rẹ wà. Gbà fọlọ́run. Bọ́rọ̀ bá ti rí báyìí, èèyàn sọra rẹ̀ dọ́mọ aláìní ronú ni o. Tó o bá fẹ́ gbáyé, ẹni ayé bá sùn, tí wọ́n bá ilé èèyàn kúrò láyé, that's the end. Ayé ò ní spare, kò ní spare, kò ní spare tire. Ẹni ọba ti kú wà máa ń kọ́ dí máa dọ̀ kọ̀dí fa tàfílẹ̀ àrídì yóò ṣáájú. Ẹni ọba ti kú ti lọ ní. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń pariwo ọkọ ọlọ́kọ, ta ló pè lọ́kọ ọlọ́kọ? Ta ló mọ rìn tó ń kálukú rìn láyé? Ṣé gbogbo yín náà lọ́kọ yín fi disvirgin yín ni? Ẹni tí ọba ṣe ń tọ́jọ́rú ẹ̀rí ni kó kọ́kọ́ cast the first stone. Ọmọge Ṣáídà, lọ́gbà fọlọ́hún. Ọ̀rọ̀ rẹ yí Ọlọ́hun, ìdààmú rẹ yí Ọlọ́hun, fìtínà rẹ yí Ọlọ́hun. Ibi orí ń gbé ọlọ́ọ̀mọ àmọ́ yí ọba tó ní ẹ. Ẹ wá rí i ní parí. Nígbà yí Ànábì wa Ibrahim aleyhi salam, a gbọ́ nínú tàn ìyá wa tó jẹ́ ìyáálé, ìyàwó kékeré, ọmọ ọba ni wọ́n fi bùn ọkọ ẹ̀ ni. Àmọ́ ìyàwó ọ̀gbàpọ̀ ọmọ ọba ni, ẹrú ní ń pè é. Níta yìí náà ń sọ lẹ́ni pọ́kọ ọlọ́kọ làwọn náà ń sọ láyé ìjọ ọlọ́mọ ẹrú ní. Ọwọ́ àdìjọ kan fẹ́ fi hàn aráyé pé bẹ́ẹ̀ ṣe ń rò pọ̀ rẹwà yìí kọ́ rẹwà, ẹrú ni. Ó bá rán lọ́jà, Ọba wá irin tí ń dè mọ́ ẹrú lẹ́sẹ̀, lọ́ba gbà mọ́ létí. Ó ní kò fílẹ̀ bẹ́ẹ̀, kó gbé lọ́jà. Ọmọbìnrin ìjọjà ní gbogbo èèyàn bá wo pé, "Àá, arẹwà rèé, ibo ni wọ́n ti rí ẹwà yìí?" Ìjọ yẹn ló pilẹ̀ yáringi obìnrin. Obìnrin ò lo yáringi rí láyé. Owú jíjẹ ló fa yáringi obìnrin. Bó ṣe jẹ́ pòun nípìlẹ̀ yáringi ayé nù. Ọba délé, lọ́ba rí tí gbogbo èèyàn yìn, ó ní, "Àá, ìbàjẹ́ mọ̀jẹ̀ wa, ọ̀kẹ́, kò sí problem." Ó dijọ́ kejì, ó tún rán lọ́jà. Ó wá kúkú fẹ̀ kan gbé irin tí ń so mọ́ ẹrú lẹ́sẹ̀, ó wá gbé sí lọ́rùn, ó ní kó gbé lọ́jà. Obìnrin yìí tó dọ́jà bẹ́ẹ̀, Ọlọ́run tó da ìwà bò ní ìbàjẹ́ tó tẹ wà. Ó nípìnlẹ̀ chain láyé, ẹnìkan ò lo chain rí láyé. Lọ́ba wá sùn ìyáálé ẹ̀ pé, ha, gbogbo ìbàjẹ́ ta láṣẹ, orí ẹwà lọ́jà sí. Ọmọ akéwògbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣe kà á, nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere.
Nítorí ọ̀la, ẹ̀dá ẹ̀ hùwà rere.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀ọ́lá àyàfo Olúwa.